These drinks for the celebration. Hello, wonderful people. Welcome to the Adventures of Jazzy. And today we are out again for the Ogun Festival, Odun Ogun. So it's still morning right now, and the preparation is still going on, and the program will soon start officially. So we got all these drinks for the celebration. So we're gonna party with this after the festival programs and everything. So these are the banners of the different hunting associations in Ogun State. You see their banner here too, and this is very nice. So this is the Ogun, and this is the deity that guards the hunters, and they are here worshiping it. This is how it is done here in Africa. That is the Oluode and with the other chiefs. This is African tradition. This is how it is done here in Africa. He said everybody should remove their caps.
So this man just came and he gave me money. He gave me 500 naira cash. So I'm keeping it.
Àbíbáre yàbá lọ́wọ́ bàbá wa wẹ̀yìn ará wa o. Àtù dúdú o, àtù rẹ̀rẹ̀, dábòdì yóò wọlé wa kọ̀ wa. Tó yá jẹ wa. Àtùdúdú àtùrẹ́, àtùdúdú àtùrẹ́, dábòdì yóò wọlé wa kọ̀ wa. Ètí rere wá lùrè, ètí rere wá lùrè rere kọ̀lé ọlẹ́ máa sá kó má gbàgbé òun. Ọ̀gẹ̀gẹ̀ rèé igi àgùlà. Ọ̀gẹ̀gẹ̀ rèé igi àgùlà nígbà kan gẹ́gẹ́ igi ọ̀là lóko. Ọ̀gẹ̀gẹ̀ rèé igi àgùlà. Ọ̀gẹ̀gẹ̀ rèé igi àgùlà nígbà kan gẹ́gẹ́ igi ọ̀là lóko. Ẹ̀dẹ̀ ń pọ́n ẹ̀dẹ̀ rẹ̀ ojú ẹ̀yẹ oko lẹ̀dẹ̀ rẹ̀. Ẹ̀dẹ̀ kò ní pọ́n ó kẹ́lẹ̀ má rẹ̀ ojú ẹ̀yẹ oko lẹ̀dẹ̀ rẹ̀ o. Ẹ̀dẹ̀ pọ́n ẹ̀dẹ̀ rẹ̀. Ògúnjọ bá wa rẹ̀ o kò má bá wa jà. Kí ni ìrókò ń so? Ìrókò má sì lé o. Kí ni ìrókò ń so? Ó kọ́lé ìmú gbìrìgìdì o. Ó kọ́lé ìmú gbìrìgìdì o. Kú kàṣà ìkọ́lé ìmú gbìrìgìdì o. Ó kọ́lé ìmú gbìrìgìdì. Gbìrìgìdì. Ó kọ́lé ìmú gbìrìgìdì o. Ó kọ́lé ìmú gbìrìgìdì. Ọ̀rọ̀ dé o. Àrògá lé. Àrò lé o. Ọyẹ́ ikú yẹ ó lọ o. Ọyẹ́ ikú yẹ ó lọ. Mo ṣẹbọ lọ́wọ́ ẹ̀mí kẹ́kẹ́ tó lómi máa wò kẹ́kẹ́ kẹ́kẹ́ rà ìyá jẹ́ kẹ́kẹ́ rà ìyá jẹ́ kẹ́kẹ́ rà ìyá jẹ́ kẹ́kẹ́ rà.
So this is African culture, this is African tradition. They are bathing for the Ogun, and they are singing, we are bathing for the Ogun, we are bathing for the Ogun. That is Seeing them right now.
Ó máa ń wẹ̀ òjújú. Ó máa ń wẹ̀. Ó máa ń wẹ̀ òjújú. Ó máa ń wẹ̀. Ó máa ń wẹ̀ òjújú.
Jókòó ẹ o, jókòó ẹ o.
Ó máa ń wẹ̀. Ó máa ń wẹ̀ òjújú.
Sprinkling for them. Everybody wants it. These are the items they use to appease Ogun, the god of iron. The god of iron is the god the hunters believe in, and this is how they worship him. This is their Ogun festival.
Iná ìkòkò ní sẹ́, bákan náà ni wọ́n ṣe.
Bákan náà.
This People are throwing money down. It is called Owo Ogun. They are throwing it down for prayers for them. And I am throwing some cash too. We've got a pile of cash down there now. And people keep throwing, and keep throwing, and keep throwing. And he's going in with the gin, with the schnapps. And people are still throwing in money. Man, the gunshots here. Crazy now. Man. So the party has started fully. You can see people are enjoying themselves. It's a party out here.